Finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Òun ló pa wá mọ́ nígbà gbogbo, ààbò rẹ̀ ló dájú lórí ayé wa. Ìwọlé ìjáde wa ó ń jásí ire nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ni. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ó mú wa sùn láyọ̀ o, ó dáàbò rẹ̀ bò wá lójú oorun wa. Ó mójú rẹ̀ mọ́lẹ̀ sí wa lára, ó tún jí wa sínú ògo láyọ̀ o. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ìyìn yẹ Ọlọ́run wa o, ẹni tó ń tọ́jú wa o. Ní gbogbo ọ̀nà ló gbà wá là, ó fún wa ní ìṣẹ́gun tó dájú. Ẹ jẹ́ ká finú dídùn yìn Olúwa olóore. Àánú rẹ̀ ó wà títí, òdodo dájúdájú. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó kárí ayé. Olúwa, Olúwa wa o, orúkọ rẹ̀ tí níyì tó. Ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ. Ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ. Ju gbogbo rẹ̀ lọ, Bàbá, ju gbogbo rẹ̀ lọ, Ọmọ, ju gbogbo rẹ̀ lọ, Mẹ́ta lọ́kan, ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, ju gbogbo rẹ̀ lọ, Olúwa, ìwọ lọpẹ́ yẹ. O ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá rere, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá rere. Ògo ni fún ọ, ìyìn ni fún ọ o, Ọlọ́run ayọ̀, a gbé ọ ga, o ṣé, o ṣé o, O ṣé o, o ṣé bàbá. A júbà rẹ o, a ṣe ọ́ lọ́ba, a yìn ọ́ lógo, ayérayé bàbá àgbà o, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Ìyìn yẹ ọ́ o, ògo yẹ ọ́ o, agbára ńlá o, àwímáyẹhùn, o ṣé, o ṣé o, o ṣé o, o ṣé bàbá. Tìyìn tìyìn, bàbá tìyìn tìyìn, tìyìn tìyìn, Olúwa tìyìn tìyìn, tìyìn tìyìn, mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run mi, tìyìn tìyìn, ó tìyìn tìyìn, bàbá o, tìyìn tìyìn, tìyìn tìyìn, tìyìn tìyìn, mo wá sọ́dọ̀ rẹ Ọlọ́run mi, tìyìn tìyìn, tọpẹ́tọpẹ́ bàbá mímọ́, tìyìn tìyìn, tìjó tìjó Ọlọ́run ayọ̀, tìyìn tìyìn, mo wá sọ́dọ̀ rẹ Olúwa. Ọpẹ́ mi mà rè, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba ayérayé, arúgbó ọjọ́, àdánilágbàtán, olùdániláre, olùṣenilógo, Ọlọ́run àánú mi, Ọlọ́run alátìlẹ́yìn mi, aláṣepé ohun rere ayọ̀ nínú ayé mi nígbà gbogbo lójoojúmọ́. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o, bàbá rere. Ọpẹ́ mi mà rè, ìyìn mi mà rè. Ọpẹ́ mi mà rè o, ìyìn mi mà rè. Ọba tí ò jẹ́ ayé ó fi mí ṣẹlẹ́yà, ọpẹ́ mi mà rè o, bàbá mímọ́. Olúwa o, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Olúwa o, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Olúwa o, Ọlọ́run alágbára jùlọ o, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Olúwa, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Aláàbò mi o, olùtọ́jú mi, olùrànlọ́wọ́ mi o, ọpẹ́ mi mà rè tí mo mú wá fún ọ bàbá. Olúwa, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Ìwọ ló tọ́ sí o, kò tọ́ sẹ́ni kankan. Bàbá gbọ́pẹ́ mi o, ọpẹ́ mi mà rè tí mo mú wá fún ọ. Olúwa, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Ìwọ nìkan ni ìyìn ògo yẹ o, bàbá mi o. Ọpẹ́ mi mà rè sẹ́ tí mo mú wá fún ọ o. Olúwa, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Gbọ́pẹ́ mi o, Ọlọ́run ayọ̀ alátìlẹ́yìn mi, bàbá o. Olúwa o, ọpẹ́ mi mà rè tí mo mú wá fún ọ. Olúwa, ọpẹ́ mi mà rè o tí mo mú wá fún ọ. Fún oorun ayọ̀ tó mú mi sùn láyọ̀ àtàlàáfíà tó tún mú mi jí láyọ̀. Mo mọ rírì rẹ, ọpẹ́ mi mà rè o Tí mo mú wá fún ọ bàbá o, Olúwa. Ọpẹ́ mi mọ̀ rè o tí mo mú wá fún ọ ní. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, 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 Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, bàbá. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró, bàbá rere. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá, rárá. Mo máa gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́, mo ń tẹnu mọ́ o. Mo máa gbé ọ ga o. Atóbi jùlọ, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró, bàbá àgbà. Mo gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè ṣí lọ́wọ́ iṣẹ́ rárá o. Èmi máa ń gbé ọ ga o. Ọlọ́run tẹ́nikẹ́ni ò lè ṣí lọ́wọ́ iṣẹ́. Mo máa yìn ọ́ lógo ọpẹ́ mi o. Ọlọ́run tí a kò lè dá dúró o. Mo gbé ọ ga o, bàbá. Ọlọ́run tí a kò lè dá dúró. Bàbá mi o, mo gbé ọ ga o. Ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, Ọlọ́run agbára tèmi. Ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, Ọlọ́run agbára tèmi. Ìyìn yẹ Ọlọ́run, ìyìn yẹ ọ́, Ọlọ́run agbára tèmi. Olúwa o, ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, Ọlọ́run agbára tèmi. Ìyìn yẹ ọ́ o, ni mo ń ṣe ń gbé ọ ga o. Ìwọ ló ń ṣagbára mi o lójoojúmọ́. Ìwọ ló ń ṣogun fọ́ mi o lójoojúmọ́. Ṣebí ìwọ lálátìlẹ́yìn mi lójoojúmọ́. Ìwọ ló ń ṣáájú mi lóhun gbogbo lójoojúmọ́. Ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ ọ́, Ọlọ́run agbára tèmi. Ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ Ọlọ́run agbára tèmi. Ìyìn yẹ ọ́ o, ọba tí kò wò mí níran. Ìyìn yẹ ọ́ o, ṣebí ìwọ ló ń ṣìkẹ́ ẹ̀mí. Ìyìn yẹ ọ́ o, ṣebí ìwọ ló ń gbé mi ró. Ìyìn yẹ ọ́ o, ṣebí ìwọ ló ń gbé mi lékè. Ìyìn yẹ ọ́ o, Ọlọ́run agbára tèmi. Ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ Ọlọ́run agbára tèmi. Lọ́sàn lóru o, ìwọ lèmi ó mọ̀ yìn nígbà gbogbo. Ìyìn rẹ lẹ́nu mi yóò mọ̀ pọ̀ sí ni. Olúwa, ìyìn yẹ ọ́, Ọlọ́run. Ìyìn yẹ ọ́ o, Ọlọ́run agbára tèmi. Ó ṣé o, ìyìn yẹ, ìyìn yẹ ọ́ o, ìyìn yẹ Ọlọ́run agbára ti tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo àti ìyìn mo dá padà sọ́dọ̀ rẹ̀.
Èyí tún ní ọjọ́ kejì oṣù kẹjọ. Agbára rẹ ni, títóbi rẹ ni, kì í ṣe mímọ̀ ṣe àtọgbà tìmọ̀tìmọ̀ tó tún fi mú mi rí ọjọ́ kejì oṣù kẹjọ ní àtàwọn. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo mọ̀ sọ wípé o ṣe. Ògo, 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 ìyìn àtọpẹ́ láti fún orúkọ rẹ. Èyí tún ní àní ọjọ́ kejì nínú oṣù kẹjọ tí ìwọ Ọlọ́run tún fún mi ní àǹfààní àti òrùfẹ́ láti lè láyọ̀ nínú rẹ̀, àní láti lè wà níwájú rẹ̀, láti lè yìn ọ́ lógo, láti lè gbórúkọ rẹ̀, láti lè wà, láti lè gba ìre ọ̀tun lọ́dọ̀ rẹ̀. Olúwa ò mọ̀ ṣe, agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, mímọ́ mímọ́ jùlọ, àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ mọ̀ ní mo mọ̀ sọ wípé o ṣe o. Wípé ìwọ tún jẹ́rìí agbára àti wà láàyè, ìwọ sì jẹ́ kó tún mímọ̀ fún pé ìwọ sì tún wà pẹ̀lú, tún wà pẹ̀lú mi nígbà gbogbo láti mọ jẹ́ àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ àti ìgbéga fún. Olúwa, ògo ní forúkọ rẹ, àjùlọ ògo ní forúkọ rẹ, atóbijù ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, àní ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run ìyanu, Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Èmi àní mọ́ bẹ̀rẹ̀ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Títí lèmi ọmọ yìn ọ́, àní fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ àmì tí wọ́n tún ṣe ní ọjọ́ tòní, fún gbogbo iṣẹ́ àmì àṣẹ àrà rere tí wọ́n tún ṣe ní ọjọ́ tòní, àní fún gbogbo àrà rere tí wọ́n tún fàyè mi dá ní ọjọ́ tòní. Olúwa, fún oṣù kẹjọ gangan pàápàá jẹ́ pé sọ, àní ìwọ ti bẹ̀rẹ̀ àrà rere ayé àtúnwògùn, ìwọ sì mọ̀ tẹ̀síwájú láti mọ̀ ṣe nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Títí ní mọ̀ yìn ọ́ tí mo gbórúkọ rẹ ga. O ṣé Ọlọ́run àìmọ̀ ní orúkọ Jésù, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 15 rẹ̀, a kà ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3 rẹ̀. Ẹ́kísódù orí 15, ẹsẹ̀ 1 dé 3. Nígbà náà ni Mósè àti àwọn ọmọ Ísírẹ́lì kọ orin yìí sí Olúwa. Wọ́n sì wí pé, èmi ó kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú nínú òkun. Olúwa ni alágbára, Olúwa ni agbára àti orin mi, òun ni ó sì di ìgbàlà mi. Èyí ni Ọlọ́run mi, èmi ó sì máa fi ìyìn fún. Ọlọ́run bàbá mi, èmi yóò máa gbé e lékè. Ọlọ́run ni ológun lolúwa, Olúwa ni orúkọ rẹ̀. Ẹ má ká gbàgbé orí ọ̀rọ̀ wa fún ìyìn ọjọ́ mẹ́ta èyí tí ó bẹ̀rẹ̀ oṣù kẹjọ yìí. Oore Olúwa ti papọ̀ jù nínú ayé mi ni mo sì ń sọ̀rọ̀ gbogbo iṣẹ́ ìyanu rẹ̀. Oore Olúwa ti papọ̀ jù nínú ayé mi ni mo sì ń sọ̀rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀, iṣẹ́ agbára rẹ̀ àti títóbi rẹ̀ àti ìwàláàyè rẹ̀ àti wípé kíni, wípé òun ni Ọlọ́run, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kan mọ́. Èmi sì ń sọ, sì tún máa sọ nígbà gbogbo, níjọ́ gbogbo, níwọ̀n ìgbà tí wọ́n bá sì wà láàyè, èmi ó sì tún máa sọ lọ, nítorí wípé kíni, Ọlọ́run nìkan lóníṣẹ́ àrà, oníṣẹ́ ìyanu, alágbára, àtóbi jùlọ, lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́ lẹ́yìn rẹ̀. Ẹ ló jẹ́ kí n fẹ́ràn orin tó sọ wípé kíni, lẹ́yìn rẹ̀ ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, kò ní lẹ́yìn, gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ̀ Ọlọ́run, ìwọ náà ló tún kù ní Ọlọ́run. So kò sí Ọlọ́run kankan débi kankan, ẹ gbàgbé lórí gbogbo ẹ̀. Ebi ní igi ní ère ní àpáta ní òkúta ní òòṣà, gbogbo wọ̀nyí wọn kì í ṣe Ọlọ́run. Àwọn ohun ayé lásánlásán, ìjọ yẹ pé ìtọ́ bá wúyàn, tí inú bá bíyàn, ẹni tí ọba rí oore ọ̀fẹ́ gbà, yóò dáná sun, kò sí ohun tí yóò ṣe kíni tí ó ti ibẹ̀ jáde. So èyí tó ṣẹlẹ̀ ní bíbáyìí, a rí àwọn ọmọ Ísírẹ́lì lẹ́yìn ìgbà tí wọ́n jáde kúrò ní oko ẹrú, tí Ọlọ́run mú wọn la òkun pupa já láti bọ́ sódì kejì, láti bọ́ kúrò ní gbogbo lórí ilẹ̀ àwọn ará Íjíbítì pátápátá, èyí tí wọ́n sì gba òmìnira wọn pátápátá pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run alààyè ni wọ́n wá jó, wọ́n yọ̀, wọ́n sì kọrin yìí sí Ọlọ́run láti fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run. Èmi àti ẹ náà lónìí, Ọlọ́run mú wa kúrò láti inú ilẹ̀ àjèjì kan bọ́ sínú ilẹ̀ àlàáfíà, ilẹ̀ ìtura mìíràn. Nínú ìrìn àjò oṣù keje tá a rìn yìí, èyí tá a là kọjá yìí, gbọ́ mi, Tí ó bá sí agbára Ọlọ́run ni kò lè rọrùn fún ẹnikẹ́ni nínú wa àrí láti lè jáde nínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ni ó bá ti ní àǹfààní àti lè jáde nínú rẹ̀, nítorí wípé kí ni àwọn ohun tí tó ṣẹlẹ̀ nínú rẹ̀ àti wípé àti fìdí rẹ̀ múlẹ̀ pé búburú ni gbogbo ọjọ́. Gbogbo àwọn búburú kìí ṣe pé kò sí nínú àwọn ọjọ́ oṣù, nínú ọjọ́ tó wà nínú oṣù keje, ṣùgbọ́n Ọlọ́run ló dá èmi àti ẹ sí, ló kó èmi àti ẹ yọ pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ̀. Ọlọ́run ló mú wa la oṣù yẹn já láti bọ́ sínú oṣù kẹjọ ní ayọ̀ àti àlàáfíà. So tí ó bá sí ti Ọlọ́run ni, a rí i pé kò sí nǹkan tí ẹnikẹ́ni nínú wa lè ṣe láti la oṣù yẹn já. Ìdí tó fi jẹ́ pé kí ni, ó tọ́ sí mi, ó tọ́ sí ọ, ó tọ́ sí ẹnì kọ̀ọ̀kan wa láti kọrin orin ọpẹ́, orin mímọ́ sí Ọlọ́run, ẹni tó ń ṣe kí ni, tó fi títóbi agbára rẹ̀ gba èmi àti ẹ̀ là lójoojúmọ́. Nínú ìṣẹ́jú kan àbí ìgbésẹ̀ mélòó tó kù láti kúrò ní ilẹ̀ Egypt bọ́ sí ilẹ̀ èyí táwọn ọmọ Ísírẹ́lì ti mọ̀ tẹ̀síwájú lọ sí bóyá ti pè láti lọ gba ilẹ̀ ní wọn, ibẹ̀ ni òkun wà. Wo ó ti tán pátápátá fáwọn ọmọ Ísírẹ́lì nítorí pé ogun lẹ́yìn tí ń sogun àwọn ará Egypt ó ti kàn wọ́n lára tán pẹ̀lú eré ńlá, pẹ̀lú ẹṣin àti ẹlẹ́ṣin àti kẹ̀kẹ́ gbogbo ẹ̀. Òkun náà sì ni kò ṣe bẹ̀rù, ṣùgbọ́n Ọlọ́run ló fi títóbi agbára rẹ̀ hàn, ó sì pín òkun níyà, ó wá lànà nínú òkun, ó sì mú àwọn ọmọ Ísírẹ́lì kọjá láàrin rẹ̀. Nígbà tí àwọn Fáráò náà tí wọ́n ṣe kíni, tí wọ́n mógùn, tí wọ́n dìde rìn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fọ́ wọn lójú, àwọn náà tún tẹ̀lé wọn lọ, wọ́n ṣe kíni, wọ́n darapọ̀ mọ́ wọn nínú òkun, òkun sì bò wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì, òkun tó bo àwọn ará Egypt mọ́lẹ̀, inú ẹ̀ làwọn ọmọ Ísírẹ́lì kọjá, ṣùgbọ́n kò bò àwọn mọ́lẹ̀. Nígbà tí òkun bo àwọn ará Egypt mọ́lẹ̀ yẹn, àwọn ọmọ Ísírẹ́lì ò tí ì jáde tán pátápátá nínú òkun yẹn o. Kì í ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì ti jáde tán pátápátá nínú òkun ló fi bò wọ́n mọ́lẹ̀ o, ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì, àlà tó wà láàrin àwọn, ìpínyà tó wà láàrin àwọn àtàwọn ará Egypt ó pọ̀ dáadáa. So òkun yẹn wá ń bò wọ́n mọ́lẹ̀ láti ẹ̀yìn wá nígbà tí ẹ pé àwọn ọmọ Ísírẹ́lì sì ń bẹ iwájú tí wọ́n ti jáde. So gbogbo àwọn ibi tí àwọn ọmọ Ísírẹ́lì ti là kọjá yẹn, gbogbo yẹn lòkun bò, lòkun pàdé mọ́ pátá títí táwọn ọmọ Ísírẹ́lì fi jáde tán pátápátá, gbogbo wa pàjùdé papọ̀ lẹ́ẹ̀kan náà. Nítorí pé kí ni, Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn. Oṣù keje sí oṣù kẹjọ, ìlàkọjá tá a lọ kọjá ó ju títí òkun tí àwọn ọmọ Ísírẹ́lì là kọjá lọ. Ewu tó wà nínú rẹ̀ ó pọ̀ gidi gan. Wo láti inú ọjọ́ tí, láti inú ìṣẹ́jú kan sí kejì, láti kúrò nínú oṣù keje sínú oṣù kẹjọ yìí, ibodè òkun tó lágbára ńlá ni. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn èèyàn tí wọ́n lọ dó níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ogun Egypt tó ju tó ogun Egypt gangan lọ tó ń lé ọ̀pọ̀lọpọ̀ wá wípé sọ òun ò ní jẹ́ kí á jáde nínú oṣù keje yẹn bọ́ sínú oṣù kẹjọ. Ṣùgbọ́n Ọlọ́run ló fi títóbi rẹ̀ hàn wípé ọmọ, máa tẹ̀síwájú, má sì dúró. Gẹ́gẹ́ bó ṣe sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kí ni ń dá yín dúró? Ẹ̀yin ẹ tẹ̀síwájú, kò sí nǹkan tí dá yín dúró. A rí pé wọ́n tẹ̀síwájú, òkun sì pínyà. Ó wá sọ wípé kí ni Mósè, ogun tẹ́ ń wò lẹ́yìn yẹn, ẹ kò ní wọn, ogun wájú yẹn náà, ẹ kò ní wọn, gbogbo wọn, wọ́n di ohun ìtàn, wọ́n sì di ohun ìtàn lóòótọ́. Èyí ló sì fà á tí wọ́n fi kọrin ọpẹ́, orin ìyìn, orin ògo sí Ọlọ́run. Láì jẹ́ kó di mọ̀ wípé kí ni, Ọlọ́run òun nìkan lágbára. Olúwa, àwọn Olúwa, wọ́n sì wí pé, èmi yóò kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo, àti iṣẹ́ àti ẹṣin àti ẹlẹ́ṣin òun ni ó bì ṣubú sínú òkun. Olúwa pọ̀ ní ògo, èyí tó fi yẹ ká mọ̀ yìí ni. Ara pípọ̀ nínú ògo rẹ̀, òun náà ló ń mú kí ayé tí èmi, ayé tí ẹ náà, ayé ẹnì kọ̀ọ̀kan wa kó mọ dán nígbà gbogbo láì lo ìpara. Kí àwọn èèyàn kí wọ́n mọ rí wa, kí wọ́n tún mọ ṣe ìlara àti jowú wa ní gbogbo ọ̀nà wípé kí ni, bó ló ṣe ń ṣe, bó ní tiẹ̀ ṣe jẹ́, ẹ wo ẹni tá à ń ṣe kí ni, tá à ní kó mọ́ sọ̀rọ̀ ṣùgbọ́n tó sì tún ní ẹnu ọ̀rọ̀. Ògo Olúwa tó pọ̀ tí kò lákàwé òun ló ṣiṣẹ́ yìí. Olúwa ni agbára mi àti Olúwa ni agbára mi àti orin mi. Ta ni agbára tiẹ̀? Ta lórin rẹ? Tí ẹ bá ṣe Ọlọ́run ní agbára rẹ, ẹ jẹ́ wípé kí ni, mọ̀ wípé ọ wà nínú ewu nínú àwọn ìrìn àjò ayé rẹ. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Ọlọ́run ní agbára rẹ, ẹ jẹ́ wípé kí ni, ó ti bọ́ lọ gbogbo tí ń ṣe ewu àti wàhálà. Fún ìdí èyí, ohun tó kù ọ́ kù ni pé kí ni, máa yọ̀, kó sì máa yọ̀, kó sì máa gbórúkọ. Jẹ́ ká jọ jùmọ̀ fi títóbi àti agbára Ọlọ́run hàn wípé Ọlọ́run, mo mọ̀ ní alágbára àti títóbi nínú ayé mi. Ìwọ àdí ìwọ nìkan ni agbára mi. Òun ni ó sì di ìgbàlà mi, èyí ni Ọlọ́run mi, èmi yóò fi ìyìn fún. Ọlọ́run bàbá mi, èmi yóò gbé lékè. Jẹ́ ká jọ fìyìn fún Ọlọ́run bàbá wa. Jẹ́ ká jọ fìyìn fún.
Jẹ́ ká jọ gbé lékè ẹni tó ń jẹ́rìí títóbi agbára inú ayé mi àti ẹ̀yẹ. Ẹ̀yin tó mú wa ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé wa, pàápàá jùlọ nínú ìrìnàjò oṣù kẹjọ yìí, láti mọ bùkún wa, láti mọ súre fún wa, láti mọ gbé wa ró. Wo, ó tún ti bẹ̀rẹ̀ láti àná nínú ọjọ́ kìíní, ó ń tẹ̀síwájú láti mọ gbẹ́ ẹ̀tọ́ wa fún wa, láti mọ dá gbogbo tí ń ṣe ìkọlù ayé wa padà fún wa, láti mọ sọ wá di iná, àrá, ẹ̀rù àti aṣẹ́gun tó daṣẹ́gun lọ, pàápàá jùlọ láti mú gbogbo ọ̀rọ̀ rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé wa. Ẹ jẹ́ ká ṣe kíni? Ẹ jẹ́ ká yìn, ẹ jẹ́ ká gbéga, ẹ jẹ́ ká mọ gbé lékè, ẹ jẹ́ ká fọwọ́ pàtìyìn fún nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, inú dídùn àti ara rere, nítorí pé kíni? Títóbi àti gbígbéga ni Olúwa. Ológun ni Olúwa, Olúwa ni orúkọ rẹ̀. Òun lẹni tó ń jagun fún wa lójoojúmọ́. Ọgbọ́n ni ó ní tó bá jẹ́ wípé Ọlọ́run bá lè ṣí wa lójú ká fi rí àwọn ogun tí ń jà fún wa ni. Ó ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn tá sọ pé ayé yìí gan ó ti dà, àti ẹ̀fẹ̀ jẹ́ àfẹ́gbélé ayé mọ́, nítorí pé kíni? Àwọn ogun tí a kò lè fojú rí tọ́lọ́run ṣe fún wa ọ̀pọ̀ ju èyí tí à ń fojú rí lọ. Èyí tí tó fi jẹ́ pé kíni? Ìlàkọjá rẹ, ìdojúkọ rẹ, àbí ohun tó ń ṣẹlẹ̀ sí ọ, àbí ìfẹ́ mọ̀ kí ni mo lè sọ gan, àbí ohun tó ń jẹ́ ọgbẹ́ ọkàn tó ń gbọ́, tí tó ń bà lọ́kàn jẹ́ lójoojúmọ́, tó ń kàn án légungun, tó kàn án lára wọnú egungun yẹn, kò yẹ kó lè dí ọ lọ́wọ́ láti mọ ìyẹn Ọlọ́run lógo, nítorí wípé kíni? Àwọn ẹ̀rùn ogun tọ́lọ́run ti ṣẹlẹ̀ léyìí láti fi ṣe ọ níyè, láti fi tóbi rẹ̀ hàn ní ayé rẹ̀ léyìí, láti jẹ́ kó di mímọ̀ fún ọ wípé kíni? Wo tóun ogun tí ń bá ọ, tóun ṣẹnu ayé rẹ̀ kò lákàwé, kò lẹ́gbẹ́, kò nódìwọ̀n. Má ṣe bara jẹ́, má ṣe bànújẹ́, àní má yọ̀ kó sì mọ́ dúpẹ́ nínú gbogbo, nítorí pé òun sì wà pẹ̀lú rẹ̀. Tí a bá rí ogun yẹn, kò sẹ́nìkan nínú wa tí ó fẹ́ dúró nínú ayé mọ́. So ẹ̀rù ogun là ń rí ìtọ́lọ́run ti ṣe pátápátá. Ìjẹ́ pé ìtọ́kàn fẹ́ ni wípé kíni? Ká mọ̀ wípé òun wà pẹ̀lú wa ní orí tá à ń là kọjá, kí a má bàa sun àsùn wọra, ká má bàa sun àsùn gbàgbéra, ká má bàa sun àsùn dára lẹ̀ wípé kíni? Kò sí nǹkan tí ó kù mọ́. Ìtí Sátánì ó sì ti pàṣẹ bẹ́ẹ̀ wọlé sí wa lọ́fà tó yẹ pé àwọn ẹ̀rùnrún ogun wọ̀nyí ó fi ń fààyè rẹ̀ sílẹ̀ láti bọ́ túbọ̀ mọ́ sọ, láti mọ́ sọ wá di alágbára sí i ju tàtẹ̀yìnwá lọ. Nítorí pé kíni? Ẹni tó ń pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì, ẹni tó ń pera rẹ̀ ní ọmọ Ọlọ́run, ẹni tó ń pera rẹ̀ ní àyànfẹ́ Ọlọ́run, àjogún Ọlọ́run, tí ó bá mọ rí ìdojúkọ ogun, á rí pé eléyìí yóò padà di aláìlágbára. Àwọn nǹkan wọ̀nyí tí à ń bá pàdé gẹ́gẹ́ bí àwọn ogun yìí, òun ló sọ wá di alágbára nínú Ọlọ́run ní ọ̀tun. Òun ló fún wa ní ìtara láti lè mọ gbìnlẹ̀ sí nínú Ọlọ́run, pàápàá jùlọ láti lè mọ borí Sátánì àtàwọn ogun ogun rẹ̀. Nítorí pé kíni? Ogun tí ń dojúkọ wá, tí a bá jẹ́ni tí ó ń ṣe ọ̀lẹ nínú Ọlọ́run àbí oníyèméjì àbí alágbàgbọ́ nínú Ọlọ́run, á rí wípé kíni? Ìmúra sí àdúrà wa yóò tún pọ̀ ju àti wa lọ. Èyí á mọ̀ sọ adágbà débi wípé nígbà tí Sátánì bá tún yọjú nígbà mìíràn, àti kàn níkò, àti kàn níṣẹ́, àti lùpa, ìmọ̀ já sí rọrùn. Ṣùgbọ́n ẹni tó ti dára lẹ̀, tó ti sọ wípé kíni? Ogun ti ṣẹ́, tó wá jókòó, tó ń jẹ, tó mu, tó ń yan fàdà, á rí wípé kíni? Nígbà tí Sátánì bá dé, yóò bá lójijì, yóò fẹ́ gbé apá àpòdì ṣe pé, nítorí pé kíni? Kò tírèèni ara rẹ̀ rẹ̀, kò ṣe kíni? Kò ti múra sílẹ̀ pàápàá, gbogbo ara wa ti wúwo, yóò ti jẹ̀bà jẹyán jẹ gbogbo ẹ̀ mọ́ra wọn, àti wá lè dìde gangan yóò jẹ wàhálà. Sátánì ó ṣe kíni? Yóò sì jẹ gàba lé lórí. So kí èyí kan má bàa ṣe ṣẹlẹ̀ ní àwọn oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, àti láti fi tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí fún wa. Ìdí tó fi jẹ́ pé kíni? Ó sọ pé ẹ mọ́ dúpẹ́, ẹ mọ́ yọ̀, ká sì mọ́ yin òun lógo nínú ohun gbogbo. Ẹlòmíì láti fi ẹlòmíì pamọ́, láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe àwọn ogun kan èyí tí wọ́n ti parí tẹ́ pé kò sí àní-àní, tó bá fi lè bọ́ sí gbagba, ogun yóò borí rẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ sí ẹlòmíràn. So fún ìdí èyí, ẹ jẹ́ ká jẹ́ ẹni tí ó ń yọ̀, tó ń yọ̀ lógo nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀. Ẹ má sì jẹ́ ká ṣe kíni? Ká mọ wo ohun táwọn tó ń dojúkọ wa. Ẹ jẹ́ ká yẹ̀yẹ́ gbogbo ohun tí ń dé bá wa tó tá ń dojúkọ, ká wá mọ fi inú dídùn àti ayọ̀, ká mọ fi yìn lógo. Á sì rí wípé kíni? Lóòótọ́ àti lódodo, ológun lolúwa, jagunjagun ní orúkọ rẹ̀, Olúwa ní orúkọ rẹ̀. Kò sí alágbára kankan àbí ajagun ṣẹ́gun mìíràn lẹ́yìn rẹ̀. Agbanilágbàtàn ní sì ń gba àwọn tirẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo. Bá a ṣe ń tẹ̀síwájú nínú ìyìn yìí, àti èmi àti ẹ̀yin, àti nínú ìrìnàjò oṣù kẹjọ yìí, àti nínú ìrìnàjò ayé gbogbo, ní orúkọ Jésù Kristi, Ọlọ́run yóò túbọ̀ máa jẹ́ agbára wa àti jagunjagun fún wa àti aṣẹ́gun tó daṣẹ́gun lọ fún wa. Ayé wa kò sì ní mọ̀ ìkorò àti ìdààmú àti ìnira mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ní báyìí, ẹ jẹ́ ká lọ yin Ọlọ́run lógo pẹ̀lú ayọ̀ àti inú dídùn. Yóò ti dára fún wa bá a ṣe ń ṣe eléyìí. Ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Kí lẹ wí o? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún ayérayé. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Jésù ni bàbá àgbà tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá. Ẹ̀yin ni Ọlọ́run o, tó tó Ọlọ́run o. Ẹ̀yin ni Ọlọ́run o, tó ju gbogbo Ọlọ́run lọ. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin ni alágbára o, tó ju gbogbo alágbára lọ. Ẹ̀yin ni alágbára, kò sẹ́lòmíràn lẹ́yìn yín o. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin lágbani lágbàtàn tó ń gbani pátápátá. Ẹ̀yin lágbani lágbàtàn tó ju gbogbo agbani là o. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀yin láláṣepé o, tó tayọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yin láláṣepé tí kì í ṣàṣekù rárá o. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́ o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ mo gbé ọ ga o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́, mo gbé ọ ga, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà. Ẹ̀mí mímọ́, mo yìn ọ́ o, fóore rẹ nínú ayé mi. Ìwọ kúkú lágbára mi, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ẹ ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Èmi ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba, ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba. Ìwọ ló ṣẹ́gàn mi dògo, Olúwa ọba ayérayé. Atóbi jù bàbá o, akiri ṣoore ló ṣoore kiri dọ́dọ̀ mi. Ó tún wá ṣẹ́kún mi dẹ̀rín. Ìwọ ló ṣẹ́gàn mi dògo. Ó tún dá mi sí láì gbowó kankan. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gàn mi dògo. Èyí rẹ wí. Ìwọ ló ṣẹ́gàn mi dògo. Ó tún dá mi sí ọ o láì gbowó rárá. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, bàbá. Ọba tó ṣẹ́gàn mi dògo. Ìwọ ló ṣẹ́gàn mi dògo. Ẹ̀gàn ọjọ́ pípẹ́ táyé tí fi gàn mí o. Ìwọ ló sọ yẹ̀yẹ́ mi dayẹyẹ. Èyí táyé fi ń yẹ̀yẹ́ mi lójoojúmọ́. Ìwọ ló ṣẹkún mi dẹ̀rín o. Èyí táyé fi fi mí ṣẹlẹ́yà nígbà gbogbo. Ó tún wá dá mi sí láì gbowó rárá o. Ọba tó ṣẹ́gàn mi dògo. Gbọ́, ìyìn rẹ kò ní tán lẹ́nu mi láéláé o. Ọba tó ṣẹ́gàn mi dògo. Olúwa, Olúwa, ìwọ ló ṣẹ́gàn mi dògo. Ó tún dá mi sí láì gbowó rárá o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gàn mi dògo. Ìwọ ló ṣẹ́gàn mi dògo. Nínú ìrìnàjò oṣù kìíní. Ìwọ ló ṣẹ́gàn mi dògo. Nínú ìrìnàjò oṣù kejì. Ìwọ ló mọ̀ ṣẹ́gàn mi dògo bàbá o. Nínú ìrìnàjò oṣù kẹta. Ó tún dá mi sí láì gbowó kankan rárá o. Lẹ́yìn yìí àtọpẹ́ tó béèrè lọ́wọ́ mi. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi títí láyọ̀. Ọba tó ṣẹ́gàn mi dògo. Ó ṣé bàbá, Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó rárá o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gun mi dògo. Ìwọ tó ṣẹ́gun mi dògo, Ọlọ́run ayé rẹ. Mo mọ rírì rẹ ni mo ṣe yó, mo ṣe yìn ọ́ o. Nínú oṣù kẹrin ọdún táwa yìí, ìwọ ló dá mi láre nínú rẹ̀ nípa ṣíṣẹ́gun mi dògo. Ìwọ tó ṣẹ́gun mi dògo, ijó ọpẹ́ ìyìn mi mọ̀ rẹ o. Ìrìnàjò oṣù karùn-ún o, ìwọ ló jẹ́ kọ́tà kó yọ mí. Àánú rẹ ni mo mọ̀ rí gbà o. Oore àkàkàkà tán ni oore rẹ láyé mi o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi títí láyé o. Ìwọ tó ṣẹ́gun mi dògo. Ìwọ tó ṣẹ́gun mi dògo, Olúwa. Orin ọpẹ́, orin ìyìn ni mo mú wá fún ọ o. Ìrìnàjò oṣù kẹfà, agbára rẹ mọ̀ ní o. Ìbámọ́sí rẹ ni o, èmi kì bá ti lè rìn já. Agbára rẹ ló ṣàṣepé ayọ̀ láyé mi. Mo mọ rírì rẹ o, ni mo ṣe mọ̀ pé wá. Ìwọ tó ṣẹ́gun mi dògo. Abala àkọ́kọ́ ọdún 2024 yìí o, ó mú mi làjà láyọ̀ àti àlàáfíà. Ó tún wá dá mi sí o láì gba èpìnì. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi títí láì. Ọba tó ṣẹ́gun mi dògo, ó ṣé Olúwa. Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó rárá o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi, ọba rere. Ọba tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló ṣẹ́gun mi dògo, Olúwa. Ó tún wá dá mi sí láì béèrè ohun kankan lẹ́yìn ọpẹ́ àti ìyìn àti ayọ̀ mi o. Àti ìgbé ayé mímọ́ o níwájú rẹ àti ènìyàn. Ọba tó ṣẹ́gun mi dògo. Ó tún wá dá mi sí o láì gba ohun kankan. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi nígbà kọ̀ọ̀kan. Ọba tó ṣẹ́gun mi dògo, ó ṣé Olúwa. Ìwọ ló ṣẹ́gun mi dògo, Olúwa, Olúwa. Ó tún dá mi sí láì gbowó, Ọlọ́run ìyanu. Ọ̀kan yẹn kò ní tán lẹ́nu mi, bàbá àgbà. Ọba tó ṣẹ́gun mi dògo. Ìwọ tó ṣẹ́gun mi dògo, bàbá. Ijó ọpẹ́ mi mọ̀mọ́ rẹ tí mo mú wá fún ọ. Orin ọpẹ́ mi mọ̀mọ́ rẹ o. Ìrìn àjò oṣù keje ọdún yìí, ṣebí ìwọ ló mú mi làájá. Okòwò tiwa àti ìrìn ẹsẹ̀ mi tí kò dára, ó kò ṣe sí mi gẹ́gẹ́ bí ìwà búburú mi. Àánú ló fi bá mi rìnrìn àjò yẹn o. Ó tún mú mi jáde nínú rẹ̀ láyọ̀ àtàlàáfíà wọnú oṣù kẹjọ tuntun tá wà yìí ní ìṣẹ́gun àti ẹ̀bùn rere gbogbo pátá. Ó tún wá dá mi sí o, ó gba èpìnì o. Ọba tó ṣẹ́gun mi dògo, mo ní ó ṣé. Ìyìn rẹ kò lè tán lẹ́nu mi títí láé. Ọba tó ṣẹ́gun mi dògo, Olúwa. Ìwọ ló ṣẹ́gun mi dògo. Ó tún dá mi sí láì gbowó rárá o. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi o. Ọba tó ṣẹ́gun mi dògo. Ìwọ ló máa ṣẹ́gun mi dògo. Ọjọ́ kìíní oṣù kẹjọ o. Ó mú mi wà nínú rẹ̀ láyọ̀ àtàlàáfíà o. Láti jó, láti yìn ọ́, láti lè dúpẹ́ fún ọ. Ó tún mú mi àjò yẹn pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Ó mú mi sùn, ó tún mú mi jí Sínú ọjọ́ kejì láyọ̀ láìsí ewu kankan. Ọlọ́run ayérayé, ògo ni fún ọ o. Ó dá mi sí, ó kẹ́ mi, ó ṣe ìtọ́jú mi. Ó kò mọ̀ béèrè èpìnì lọ́wọ́ mi o. Àfọpẹ́ àti ìyìn àti orin ìdárayá sí ọ lójoojúmọ́. Ọba tó ṣẹ́gun mi lógo, mo ní ìyìn rẹ o kò lè tán lẹ́nu mi rárá rárá o. Ọba tó ṣẹ́gun mi lógo, Olúwa, Olúwa, ìwọ ló ṣẹ́gun mi lógo, Olúwa, Olúwa, ó tún dá mi sí láì gbowó. Run ìyanu, ìyìn rẹ kò lè tán lẹ́nu mi rárá rárá. Ọba tó ṣẹ́gun mi lógo, ayérayé, gba ọpẹ́ gba ìyìn o, ayérayé, ìwọ lọ́ba ayérayé o, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn, ìwọ lọ́ba ayérayé, ayérayé, gbọpẹ́ gba ìyìn mi o, lẹ́yìn rẹ kò sẹ́lòmíràn mọ́, Ọlọ́run, ìwọ lọ́ba ayérayé. Ìwọ ló ti wà o, káyé tó wà o, ìwọ ló tún bẹ nígbà táyé bá bẹ, ìwọ ló tún máa bẹ nígbà tí kò bá sáyé bọ̀, ìwọ lọ́lọ́run ayérayé, ayérayé o, ọpẹ́ mi mọ̀ rẹ o, gbọpẹ́ gba ìyìn mi tí mo mú wá fún ọ. Ayérayé bàbá, gbọpẹ́ gba ìyìn mi o, èyí tí mú wá fún ọ lọ́jọ́ òní o. Má sọ pé ó kéré, má sọ pé kò tó nǹkan rárá o. Fi ayọ̀ inú dídùn àti oore ọ̀fẹ́ rẹ gbọpẹ́ gba ìyìn mi o. Olúwa, Olúwa, èyí tí mo mú wá fún ọ, olóore mi. Ó ṣé ọba rere, fàánú rẹ lójoojúmọ́ lórí ayé mi. Ayérayé o, ìwọ lọ́ba ayérayé, gbọpẹ́ gba ìyìn mi tí mo mú wá fún ọ. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ o. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, ọba ayérayé. Ẹ̀rù jẹjẹ bàbá o, àwímáyẹ̀hún. Ẹ̀rù jẹjẹ bàbá o, ológo jùlọ. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ o. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá, ọba tó ń dá mi sí. Ẹ̀rù jẹjẹ bàbá, ọba tó ń tọ́jú mi. Ẹ̀rù jẹjẹ bàbá, ọba tó ń ṣe mí lógo. Ẹ̀rù jẹjẹ bàbá, ìwọ tó ń gbé mi lékè. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ o. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹjẹ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ̀rù jẹjẹ bàbá o, ọba ayérayé. Ẹ̀rù jẹjẹ bàbá o, atóbi jùlọ. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ o. Ẹ̀rù jẹjẹ bàbá, Aláàfin àjọbọ̀rọ̀. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá o, Aláàfin àjọbọ̀rọ̀. Èmi ọmọ rẹ ké Hosanna sórúkọ rẹ. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni. Títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba rere bàbá. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba rere. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, torí Olúwa tí ó tóbi ni, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba àwọn ọba ni. Ẹ hó ìhó ayọ̀ sí Ọlọ́run, ọba tó gbà wá lágbàtàn, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba rere ni. Ẹ hó ìhó ayọ̀ sọ́lọ́run àwọn ọlọ́run, ọba tó ṣe wá lógo lójoojúmọ́ o, títóbi rẹ̀ kò lákàwé o, kábíyèsí o, ọba rere ni. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí, títí ayérayé. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ ni ó mọ̀ sìn. Bàbá, ìwọ ni ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Olúwa olóore wa, ìwọ tó sọ wá nù ìdánwò ayé. Mímọ́ ògo ọlá rẹ. Bàbá, ìwọ la ó mọ̀ sìn nígbà gbogbo. Bàbá, ìwọ la ó mọ̀ bọ̀. Ìwọ tó fẹ́ wa la ó mọ̀ sìn títí. Mímọ́ ògo ọlá rẹ. Olúwa, Olúwa, gbogbo ayé mi ni ó fi yìn ọ́. Gbogbo ilé mi ni ó máa yìn ọ́ o. Oore ọ̀fẹ́ rẹ lórí mi kò láfiwé o. Ọba aláàánú mi, ó ṣé bàbá. Gbogbo ayé mi ni ó máa fi yìn ọ́. Gbogbo ilé mi ni ó máa gbé ọ ga o. Oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi kò láfiwé o. Ọba aláàánú mi. Mo ní gbogbo ayé mi pátá, Ọlọ́run lèmi yóò máa fi yìn ọ́ lógo. Ayérayé, mo tẹnu mọ́ o. Gbogbo ayé mi pátá lèmi ó máa fi gbé ọ ga. Ẹ̀jẹ̀ mímọ́ rẹ mo ń tẹnu mọ́. Gbogbo ayé mi ó lèmi yóò máa fi polongo títóbi rẹ ṣẹ́. Pé ìwọ nìkan lọ́lọ́run, kò sẹ́lòmíràn mọ́. Gbogbo ilé mi ní àjọ̀gbọ́n jùmọ̀ yìn ọ́ lógo, láìsinmi láìsàárẹ̀ nígbà gbogbo. Oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ láyé mi kò láfiwé rárá o. Ìwọ lọba aláàánú mi, mo kí ọ pé o ṣé. Gbogbo ayé mi ni ó máa fi yìn ọ́ lógo. Gbogbo ilé mi ni ó máa yìn ọ́ o. Oore ọ̀fẹ́ rẹ lórí mi kò láfiwé o. Ọba aláàánú mi. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́ o fún oore rẹ nínú ayé mi. Mo yìn ọ́ o fún títóbi rẹ lórí aya àtàwọn ọmọ mi o. Ọba aláàánú mi. Nígbà gbogbo, gbogbo ayé mi lèmi yóò máa fi yìn ọ́. Gbogbo ilé mi lájùmọ̀ máa gbé ọ ga o. Oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ lórí ayé wa o.
Kò ta kàkà tán ni o, ọba aláàánú mi. Gbogbo ayé mi ni ó mọ̀ fi yìn ọ́ lógo, Ọlọ́run. Gbogbo ilé mi lájọ parapọ̀ láti jọjúmọ́ yìn ọ́ lógo nígbà gbogbo. Oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ lórí ayé wa o. Àkàkàkà tán ni ọba aláàánú mi. Gbogbo ayé mi èmi yóò mọ̀ fi yìn ọ́. Ìwọ lọ́lọ́run ọba tó ń gbèjà mi jà nígbà gbogbo. Àánú rẹ ló fi ń ṣe ìdájọ́ mi, tó tún máa ń dá mi láre bí mo tilẹ̀ hùwà tí kò dára níbikíbi. Ó gbé mi lékè, ó ṣe mí lógo láì wo ti ẹ̀ṣẹ̀ mi rárá o. Ọpẹ́lọpẹ́ rẹ nínú ayé mi, èmi kì bá ti dẹni àkìtàn pátápátá. Oore rẹ pọ̀ jọjọ lórí mi nígbà gbogbo. Gbogbo ayé mi lèmi yóò mọ̀ fi yìn ọ́. Gbogbo ilé mi kájọ mọ́ parapọ̀ láti gbé ọ ga. Gbogbo iṣẹ́ ìyanu rẹ nínú ayé wa ti pọ̀ jù lápọ̀jù o. Ọba aláàánú mi, ó ṣé Olúwa. Gbogbo ayé mi ni ó mọ̀ fi yìn ọ́ lógo. Gbogbo ilé mi lájọ mọ́ jùmọ̀ gbé ọ ga o. Oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi títí láé ni, ọba aláàánú mi. Mo dúpẹ́ o fún títóbi rẹ o. Mo dúpẹ́ fún ọwọ́ agbára rẹ. Èmi yìn ọ́ fún iṣẹ́ ìgbàlà rẹ o. Ìwọ lọba tó bá mi rìnrìn àjò mi láti ìpìlẹ̀ wá títí débi tí mo dé lónìí. Ìbámọ́ṣe rẹ, kí ni èmi ìbá mọ̀ wí? Ọba aláàánú mi, ó ṣé bàbá o. Gbogbo ayé mi lèmi yóò mọ̀ fi yìn ọ́ lógo. Gbogbo ilé mi a ó jọ jùmọ̀ mọ́ gbé ọ ga. Oore ọ̀fẹ́ rẹ àtàánú rẹ lórí ayé wa o. Àkàkàkà tán mọ́ ní ọba aláàánú mi. Ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù o, Ọlọ́run ayọ̀, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Alátìlẹ́yìn mi nígbà gbogbo, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó fi ní mọ̀nà mi lójoojúmọ́, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Agbára mi o, olùrànlọ́wọ́ mi, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ohùn tí mo fi ń sọ̀rọ̀, etí tí mo fi ń gbọ́ràn, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìwọ nìkan ni o lọba tó ṣe mí lógo, ṣé Jésù, ó ṣé Bàbá. Ta ni mo tún ní o lẹ́yìn rẹ kò mọ̀ sí, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ìbámọ́ṣe rẹ láyé mi, kí ni èmi bá mọ̀ sọ, ṣé Jésù, ó ṣé Bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ o nínú ayé mi o, ṣé Jésù, ṣé Bàbá. Ọlá rẹ lèmi ń jẹ nínú ìrìnàjò mi gbogbo, ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé atóbi jù, ọba ayérayé, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé Jésù o, fún títóbi rẹ, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Ó ṣé Jésù o, fún agbára rẹ o, ó ṣé Jésù, ó ṣé Bàbá. Gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Tí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó, kò tó láti yin Bàbá lógo. Kò tó, kò tó rárá. Tí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò mọ̀ lè tó láti yin bàbá lógo. Kò mọ̀ lè tó láti yin bàbá lógo fóore rẹ̀ nínú ayé mi. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Bí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n, kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó, kò tó láti yin bàbá lógo. Kò tó. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, mo gbé ọ ga o. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba ayérayé. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Fàánú rẹ láyé mi, ó ṣé bàbá àgbà o. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, ọba ayérayé. Èmi gbé ọ ga. Èmi gbé ọ ga. Èmi gbé ọ ga. Ọlọ́run mi, ọba tó dá mi sí dòní o. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, nígbà gbogbo ni n ó máa gbé ọ ga. Èmi ó máa yìn ọ́ lógo. Èmi ó tún máa gbé ọ ga o. Èmi ó tún máa yìn ọ́. Ní gbogbo ayé mi pátá, ó ṣé bàbá o. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi, bàbá àwọn bàbá tó ju gbogbo bàbá lọ. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Èmi yìn ọ́. Ọlọ́run mi. Èmi ní bàbá kan o, bàbá àrà tó mọyì ọmọ ní bàbá tí mo ní tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá, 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 rárá. Mo ní bàbá kan o, bàbá àrà tó mọyì ọmọ tó ní o. Kì í fọ̀rọ̀ mi ṣeré rárá. Bàbá àrà tó mọyì ọmọ ni mo ní o. Kì í fọ̀rọ̀ mi ta yín rárá, rárá o. Bàbá àrà tó mọyì ọmọ ni mo ní o. Ó ń ṣìkẹ́ mi nígbà gbogbo. Bàbá àrà tó mọyì ọmọ ni mo ní o. Òun ló ń dáàbò bò mí nígbà gbogbo. Bàbá àrà tó mọyì ọmọ ni mo ní o. Ìtọ́jú rẹ̀ ni mo rí lójoojúmọ́. Bàbá àrà tó mọyì ọmọ ni mo ní o. Òun láṣìírí ẹwà ògo mi tó ń gbà gbogbo. Bàbá àrà tó mọyì ọmọ ni mo ní o.
Ẹ bá mi kí bàbá yẹn kú iṣẹ́ lórí ayé mi. Bàbá àrà mọyì ọmọ ni mo ní o. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sáyé mi dìyanu. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sáyé mi dìyanu. Ẹ wá wò, mo ní ẹ wá wò, ẹ wá wo olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ àwọn tirẹ̀ nínú ọ̀fìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sọ̀rọ̀ mi dìyanu. Èmi ní bàbá kan o, bàbá àrà tó mọyì ọmọ ni. Mo mọ̀ ní bàbá kan o, bàbá àrà tó mọyì ọmọ ni. Kò sí bàbá bí rẹ̀, bàbá àrà tó mọyì ọmọ ni. Bàbá tó ju bàbá lọ, bàbá àrà tó mọyì ọmọ ni. Kò fìgbà kan sùn lórí ọ̀rọ̀ ayé mi o, bàbá àrà tó mọyì ọmọ ni. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi dì mí mú. Bàbá àrà tó mọyì ọmọ ni. Ó fi mú mi rìnrìn àjò mi gbogbo láyọ̀. Bàbá àrà tó mọyì ọmọ ni. Ọwọ́ ọ̀tún agbára rẹ̀ ló fi dì mí mú. Bàbá àrà tó mọyì ọmọ ni. Òun ló fi ń gbé mi ga nígbà gbogbo. Bàbá àrà tó mọyì ọmọ ni. Òun lẹni tó ṣìkẹ́ mi ní gbogbo ọ̀nà mi. Bàbá àrà tó mọyì ọmọ ni. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sọ̀rọ̀ mi dìyanu. Ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wo olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wo olùgbàlà tó sọ̀rọ̀ mi dìyanu. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Láti inú ọkàn mi, mo gbé bàbá ga, mo yìn lógo. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Ìwà láyé mi dòní, agbára mi mọ̀ kọ́ o, ọgbọ́n mi mọ̀ kọ́ o, òye mi mọ̀ kọ́ pẹ̀lú. Láti inú ọkàn mi o, mo yìn Olúwa. Àánú rẹ̀ ní láti inú ọkàn mi o, mo yìn Olúwa lógo o. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Láti inú ọkàn mi, mo yìn Olúwa o. Láti inú ọkàn mi, mo yìn Olúwa lógo. Ìwà láyé mi dòní, agbára mi mọ̀ kọ́, mímọ̀ ṣe mi mọ̀ kọ́ o, ọgbọ́n ìmọ̀ òye mi kọ́ o. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Láti inú ọkàn mi, mo gbé bàbá ga o. Oore tó ń ṣe láyé mi nígbà gbogbo. Ọba tó mú mi ní àwọn ìrìn àjò mi ní àríyé. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà. Ó bùkún gbogbo ìrìn àjò mi níwọlé ìjáde mi. Ìrìn àjò kúkúrú àti èyí tó jìn o. Láti inú ọkàn mi, mo gbé bàbá ga. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Láti inú ọkàn mi, mo yìn Olúwa lógo. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Ìwà láyé mi dòní, kì í ṣe mímọ̀ ọ́n ṣe. Ìwà tí mo wà láàyè, àánú Jésù mo rí gbà o. Láti inú ọkàn mi, mo yìn Olúwa. Ẹ bá mi yìn Olúwa, hallelujah.
Ẹni bá mọ̀rẹ́ Jésù, ó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, ó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, ó bá mi gbé bàbá ga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ó bá mi gbéga. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, ó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀, kó bá mi gbéga o. Ẹ bá mi yìn Olúwa, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù, kó bá mi gbéga. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga, yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga. Ẹ jẹ́ ká jọ yìn, ẹ jẹ́ ká jọ gbéga o. Ọba tó pa wá mọ́, ọba tó dá wa sí o, ọba tó ṣọ̀nà wa níre. Ẹ jẹ́ ká jọ yìn o, fóore rẹ̀ láyé wa nígbà gbogbo. Yìn, yìn, yìn ó gbéga o, yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga, yìn, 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 yìn ó gbé bàbá ga o. Ẹ jẹ́ ká jọ yìn bàbá, ẹ jẹ́ ká jọ gbéga. Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run o. Yìn ó gbéga. Ẹ jẹ́ ká jọ yìn fún oṣù kìíní. Ẹ jẹ́ ká jọ yìn fún oṣù kejì o. Ẹ jẹ́ ká jọ yìn fún oṣù kẹta o. Ẹ jẹ́ ká yìn ọba ọ̀run. Ẹ jẹ́ ká jọ gbéga o. Yìn, yìn, yìn ó gbéga o. Yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga. Yìn, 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 yìn. Èmi yìn bàbá lógo. Yìn, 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 yìn. Ìwọ náà yìn bàbá o. Ẹ jẹ́ ká panu pọ̀, ẹ jẹ́ ká jọ gbéga o. Yìn, yìn, yìn ó gbéga o. Yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga. Ẹ jẹ́ ká jọ yìn fún tóṣù kẹta o. Ẹ jẹ́ ká jọ yìn fún tóṣù kẹrin. Ẹ jẹ́ ká jọ yìn fún tóṣù karùn-ún. Ẹ jẹ́ ká jọ yìn fún tóṣù kẹfà tó ṣe wá ṣòro la ó ṣàṣepé láyé wa láti rí ìlàjì ọdún àkọ́kọ́ láyọ̀ o. Ẹ jẹ́ ká jọ yìn, ẹ jẹ́ ká jọ gbéga fún gbogbo oore rẹ̀ nígbà gbogbo láyé wa o. Yìn, yìn, yìn ó gbéga o. Yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga. Yìn, yìn o. Yìn ó gbéga. Yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga. Ẹ jẹ́ ká jọ gbéga o. Ẹ jẹ́ ká jọ fọpẹ́ fún ìrìnàjò oṣù keje èyí tó mú wa làjá láyọ̀, fún ìrìnàjò oṣù keje tó ṣe wá lógo nínú rẹ̀, fún ìrìnàjò oṣù keje tó pa wá mọ́ o, fún ìrìnàjò oṣù keje tó ṣe ìtọ́jú wa, fún ìrìnàjò oṣù keje tó mú wa jáde láyọ̀ nínú rẹ̀. Ẹ jẹ́ ká jọ yìn, ká jọ fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn. Ẹ jẹ́ ká jọ gbéga o. Yìn, yìn, yìn ó gbéga. Yìn Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga. Ẹ jẹ́ ká panu pọ̀, ká jọ fọpẹ́ fún bàbá o, fún oṣù kẹjọ o, tó mú wa wọnú rẹ̀ láyọ̀, tó tún tẹ̀síwájú pẹ̀lú wa nínú rẹ̀ o. Ẹ jẹ́ ká panu pọ̀, ká jọ fọpẹ́ fún bàbá o, fún gbogbo ìrìnàjò oṣù kẹjọ tó Tó ti yà sí mímọ́ fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti ṣe rere nínú rẹ̀ o. Ẹ jẹ́ ká panu pọ̀, ká jọ gbé Bàbá ga o fún gbogbo àṣeyọrí ayọ̀ tí ó mú wa ṣe nínú àjò oṣù kẹjọ èyí tá a wà yìí o. Ẹ jẹ́ ká panu pọ̀, ká jọ fọpẹ́ fún Bàbá, ká jọ yìn lógo o fún gbogbo ewu gbogbo tó ní mú kúrò lọ́nà ẹnì kọ̀ọ̀kan wa o. Oore ńlá ló ṣe fún wa o, àánú ńlá tí kò lẹ́gbẹ́ lèyí. Ẹ jẹ́ ká jọ gbéga o, ká jọ yìn Bàbá lógo. Mo ní o, yìn, yìn, yìn o, gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn o, gbéga, yìn, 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 yìn o, gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn o, gbéga. Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ń ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo bí mo ti hùwà o, kò máa wo bí mo ti ṣe, kò tún wo bí mo ti sọ̀rọ̀, ó ń ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò máa wo tìrín mi tí kò máa tọ́, kò wo ti ọ̀rọ̀ ẹnu mi tí kò dára, kò wo ti èrò ọkàn mi tí kò buyì fún, kò wo ti ojú mi tó wò wò kú wò, ó ń ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Kò wo bí mo ti hùwà, kò wo bí mo ti ṣe, kò máa wo bí mo ti sọ̀rọ̀, ó ṣà ń tọ́jú mi lójoojúmọ́. Mo dúpẹ́, mo rí àánú gbà lọ́wọ́ Bàbá àgbà ó, arúgbó ọjọ́, ọba ayérayé, àwímáyẹ̀hùn, onímájẹ̀mú ayọ̀, ẹlẹ́yinjú àánú, agbanilágbàtàn, ọlọ́wọ́ gbọgbọrọ, mọ̀ ní bàbá tí mo ní. Èmi dúpẹ́, mo rí àánú gbà ó, torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà, ìwọ ńkọ́? Mo dúpẹ́, mo rí àánú gbà, ní tèmi ni mo wí o. Mo dúpẹ́, mo rí àánú gbà, èmi kò mọ̀ tirẹ̀. Mo dúpẹ́, mo rí àánú gbà, torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi dúpẹ́ lọ́wọ́ Jésù pé mo rí àánú gbà. Èmi mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo rí àánú gbà. Èmi táyé ló ti tán fún wípé mi ò lè já mọ́ nǹkan kan. Àánú ló fi gbé mi ró, ló fi dá mi láre. Èmi ẹni tí wọ́n ní kò sí nǹkan tí yóò ṣe ju ká gbé egbò kó di àtẹ̀mọ́lẹ̀. Àánú ló fi dá mi sí o, tí mo fi wà láàyè o. Èmi máa ń dúpẹ́ o, mo mọ rírì rẹ̀. Mo dúpẹ́, mo mọ rírì àánú rẹ̀ nínú ayé mi o, nígbà gbogbo ìmọ̀ tirẹ̀. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kìí ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣí láti lè mọ ka oore rẹ, láti lè mọ rírì oore rẹ nínú ayé mi, èyí tí orin ọpẹ́, orin ògo mi níwájú rẹ àní yóò fi mọ jẹ́ ìtẹ́wọ́gbà nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ lọ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lójijì. Olúwa, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye mi, àti ọmọ mi pọ̀ sí, àti ọmọ mi tayọ sí lójoojúmọ́. Àní kí iyè mi kó tó lè mọ sí àyè láti lè mọ ka iye, láti mọ ka àwọn oore rẹ àti tóbi rẹ àti iṣẹ́ ìgbàlódé ayé mi. Ìjẹ́ pé orin ọpẹ́ mi, orin ìyìn mi, àyè ó fi mọ jẹ́ ìtẹ́wọ́gbà níwájú ọjọ́ bó ṣe jẹ́ bí ó dín lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, àti èmi àti orin ọpẹ́ àti èmi níwájú, àyè ó fi mọ jẹ́ ìtẹ́wọ́gbà nígbà gbogbo. Bàbá, mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ ní àkọ́tún. Mo béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ ní àkọ́tún. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, gbé wọ̀ mí lójijì. Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye mi, àti ọmọ mi pọ̀ sí àyè láti mọ sí mi ní àyè láti mọ ka àwọn oore rẹ, láti mọ mọ rírì àwọn oore rẹ, àyè láti mọ rẹ́tà àwọn tuntun bẹ iṣẹ́ ìgbàlódé ayé mi. Ìjẹ́ pé oore ọpẹ́ àti orin mi níwájú rẹ, àyè ó fi mọ pọ̀ sí, yóò fi mọ tayọ, yóò fi mọ gbòòrò sí nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára. Èyí náà mímọ́ àti agbára mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí kì yóò fi sú mi, kì yóò fi rẹ̀ mí láti mọ yìn ọ́, láti mọ gborúkọ nígbà gbogbo. Ìjẹ́ pé nípasẹ̀ ìyìn àti ọpẹ́ mi ìgbà gbogbo, èmi ó tún mọ pọ̀ sí ní ìbùkún rẹ àti ìyanu rẹ ní ọ̀tún àti wá lọ. Àdúrà, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún àkọ́tún, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ọlọ́run àwọn ọmọ ogun, ìwọ Ọlọ́run agbára àti àṣẹ àti òjì mi àti orin mi, ní orúkọ Jésù Kristi. Àdàpọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àdàpọ̀ kún mi fún agbára àti ẹ̀mí rẹ àkójọ àṣìwá lọ. Òó, ìjẹ́ pé àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo kì yóò sí ohunkóhun kan tí yóò mú kó sú mi kó rẹ̀ mí, àì láti mọ yẹn, láti mọ gborúkọ nígbà gbogbo. Ìjẹ́ pé nínú ìyìn, nínú ọpẹ́ mi, àní ayé mi tó gbogbo gba ìyanu àti tóbi àṣìṣe agbára nígbà gbogbo, láti mú oore ọpẹ́ mi kó tó wọn pọ̀ sí, ẹ̀rí ayọ̀ ògo mi kó tó àwọn pọ̀ sí nígbà gbogbo níbi kí o tó bá wà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Agbára àti ẹ̀mí mímọ́ mo fi wá gbé wọ̀ mí lójijì. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Àní mò ń béèrè fún àkọ̀tun agbára tí mo rí gbé wọ̀ mí lódidi. Ìjẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní èmi ó tún mọ pọ̀ sí, àní okun àti báyìí tí mo yàn. Ìjẹ́ pé kì yóò so ohunkóhun kan àbí èdè ẹnikẹ́ni kan àbí agbára kan tí ó lè mọ ṣe ìdúrà àbí ìdàbí láti mú kọ́ ọ̀rẹ́ mi kó sú mi, láti lè mọ ìyá, láti mọ gbórúkọ rẹ̀. Ìjẹ́ ayé mi ó tún mọ gba ìyanu bó ṣe gba ìyanu lọ. Ayé mi ó tún mọ kún fún ẹ̀rí àìbó ṣe kún fún ẹ̀rí lọ. Ìjẹ́ ògo tó mọ jẹ́ bó jẹ́ sínú ayé mi. Olúwa, kún fún ẹ̀mí àtàgbà, iná ẹ̀mí àtàgbà mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run agbára mi, orin mi, àtìlẹ́yìn mi, ìrànlọ́wọ́ mi, wàá túbọ̀ kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bí wá gbé wọ̀ mí. Àní bí mo ṣe ń yan ayé mi kó tó bọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu lọ. Ìgbéga kó tó bọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Ire ayé gbogbo kó tó bọ̀ tèmi lọ bó tèmi lọ́wọ́. Ní gbogbo ọ̀nà ẹ̀yà kí túbọ̀ mọ ṣe kòǹgẹ́rẹ́ bó ṣe kòǹgẹ́rẹ́. Èyí tí ó tún mú kí ẹ̀rí ayọ̀ mi àti orí ọpẹ́ mi kó túbọ̀ búrẹ́kẹ́ bó ṣe búrẹ́kẹ́ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Bàbá, àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run agbára mi, orin mi, èyí mi àti ìgbéga àti ìdáláre mi, olùṣèlú aláṣẹ ayọ̀ mi ní orúkọ yóò kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé mi kó tó bọ̀ kún fún ẹ̀rí rẹ, ayọ̀, ògo, ìgbéga, ìbùkún, ìṣelógo àti máa lọ. Àní ẹ̀rí mi kó tó bọ̀ gba ìyanu yóò sì gba ìyanu náà. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Àní ayé mi kó tó bọ̀ gba ìyanu bó sì gba ìyanu náà. Àní tẹ̀síwájú kó tó bọ̀ jẹ́ báyìí báyìí sí lọ. Èyí tí ayé mi kó tó bọ̀ kún fún ẹ̀rí rẹ, ayọ̀, ògo àti ìgbéga, ìṣelógo rẹ ju tàṣí wá lọ. Àní oore ọpẹ́ mi àti orin mi níwájú àti ọpẹ́ mi àti ẹ̀rí ọpẹ́ mi kó tó àbúrò kẹ́ bó ti búrẹ́ kẹ́ lọ. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkótó mo fi agbó wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára kó tó mo fi agbó wọ̀ mí lódidi. Ayé mi kó tó wá gba ìyanu bó ti gba ìyanu lọ, kó tó wá gba ìrere bó ti gba ìrere lọ, kó tó wá gba ìgbéga bó ti gba ìgbéga lọ, àní kó tó wá gba ìṣòro bó ti gba ìṣòro, àní tẹ̀síwájú kó tó wá dé báyé máa ṣe máa tilẹ̀ bó ṣe wá bó ṣe lọ. Àní tó bẹ́ẹ̀ ni kó tó àní ọ̀run ọpẹ́ àní kó tó àbúrò kẹ́ bó ti búrẹ́ kọ́. Ìyìn mi níwájú kó tó àbúrò kẹ́ bó ti búrẹ́ kọ́. Bá kún fún ẹ̀mí mímọ́, bá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó nínú ìrìn àjò oṣù kẹjọ tí a tún wà yìí, wàá túbọ̀ sọ mí di iná àrá àpáta ìjìgbòlù nínú ìrìn àjò àti wá lọ. Iná àrá àpáta ìjìgbòlù nínú ìrìn àjò àti wá lọ. Àní láti mọ kọlù, láti mọ lù, láti mọ jórun pátápátá gbogbo tí ṣe Sátánì àtẹ̀kẹ́ àti gbogbo tí ṣe bọ̀kà àtàwọn èkó, àwọn iṣẹ́ òkùnkùn, àwọn ẹni ibi àti àwọn ìjọba àti ìgbìmọ̀ wọn pátá gbogbo. Èyíkéyìí yòówù tó bá dúró lójú ọ̀nà mi, èyíkéyìí tó bá wà nínú tó bá fẹ́ pèrè ní ayọ̀ ńlá nínú fún mi, àbí èyíkéyìí tó bá sọ pé òun fẹ́ kọlu àìkọ́bọ̀dì fọ̀ tútù pátápátá, ègún, èpè àti ègbè ẹ̀tí májẹ̀mú àbí iye òkú kò jẹ, bàbá, kún mi fún ẹ̀mí àtàgbàdà, á túbọ̀ sọ mi di iná àrá àti àpáta àdìgbò nínú ẹ̀ pátápátá ju àti wá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, àní àtàkì kọ́ wípé àní ìwọ ni Olúwa, àní Olúwa ológun ní orúkọ rẹ̀, àní jagunjagun sì ìwọ Ọlọ́run, ìwọ Olúwa àwọn ọmọ ogun. Ọ̀yá àìkọ́bi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Ọ̀yá àìríra pọ̀ sọ́bi di iná àrá àti àpáta ìdìbò ní ọ̀pá àti lọ. Ó àì nínú àjọ oṣù kẹjọ tí a wà yìí, Olúwa bá ti mọ̀ sọ́bi di iná àti àrá àpáta ìdìbò nínú ẹ̀rọ àti lọ. Àì láti mọ kọlù, àì láti mọ rọ̀, láti mọ jóru tẹ́rù, àì láti mọ kọlù, láti mọ lọ̀lú, láti mọ jóru tẹ́rù, láì kò sí nǹkan àrí gbogbo tí ń ṣagbára kan ìjọba kí ìjọba gbìmọ̀ gbìgbọ̀n èyí kò tó bá tún dìde fún ìyọlọ àbí fún ìyàrá fún ayé mi ṣe àì nínú àjọ oṣù kẹjọ yìí àbí nínú àjọ ayé mi yòókù, àì láti mọ kọ, láti mọ lọ́ra kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní fún gbogbo kó tó bá tún dúró lójú ọ̀nà mi pé àní òfin mọ̀ ṣe ìjọ àbí dàbí dàdúrà bí fà kó omi ṣòfò. Olúwa, àì láti mọ kọ, láti mọ lọ, láti mọ jó tó bá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀ nínú rẹ̀ pọ̀ sọ mi di iná àti àràjò ní ọ̀pá àti lọ, láti sọ mi di àpáta ìdìbò ní ẹ̀jẹ̀ àti lọ, láti sọ mi di iná àti àràjò láti mọ àì láti mọ gbogbo tí ṣe sẹ́tà àkẹ́ ìjọba òkùnkùn ègún èpà tí má jẹ̀mú pátá èké ìjọ àtúndó lójú ọ̀nà mi, àì láti mọ tó láti mọ lọ lólu láì kù sí nǹkan èké tó bá kọ̀ mí àkọ́mọ́ ti fọ́ tuntun bá jáde orúkọ Jésù. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ èyí yóò ṣe ohunkóhun àyíká àti agbára kan àti ìjọba kan tó lè ṣe pé wọ́n ṣe dúró àbíjọ láti dúró mi láti di mi láti dẹ̀mí náà. Olú àtúbọ̀ gbé wọ̀ mí, aṣọ mi di àpáta iná àtàrà ojú ẹ̀rọ pátá, aṣọ mi di iná àti àpáta ìgbónú ẹ̀jẹ̀ pátá láti mọ kọ, láti mọ jó wọn tó láì kù sí nǹkan ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀. Ìwọ ní ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tó ń gbé gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì mi. Yà sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ ju gbogbo àwọn oṣù àtọdún tí mo ti lò kọjá lọ nínú ìrìnàjò oṣù kẹjọ yìí àti ní gbogbo yòókù ayé mi. Yà sọ mí di ẹ̀rù àti jìnnìjìnnì láti mọ gbogbo tí ń ṣẹ̀rù mi àti gbogbo ṣe jìnnìjìnnì mi, láti mọ rọ, láti sọ gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́ tí wọ́n ti kóra jọ pọ̀ níbi nípa tèmi, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí mọ ìjà wọn ní àmúyọ tí wọ́n sì mọ jẹ ara wọn ní àjẹun, àní kí wọ́n mọ di òkú pátápátá. Ẹni yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, tó pé lẹ́yìn rẹ̀ kò sí agbára, kò sọ̀rọ̀ kankan mọ́, àní kí wọ́n bẹ̀rẹ̀ sí di òkú, àní kí wọ́n di ohun tí kò sì mọ́, àní ohun tí wọ́n téèyàn mọ̀ wá àní tẹ́nìkejì ò sí ní eré wọn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti náà mọ̀rẹ́ mo bèrè fún agbé wọ̀mí lójijì. Ayé pọ̀ sọ mi di àní agbára nínú ẹ̀bùn tó ń agbára lọ, ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀jẹ̀ wa lọ, nítorí pé wọ́n ní Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì, àní tí gbogbo ayé wá rìn níwájú rẹ̀, tí gbogbo ọba ayé wá rìn níwájú rẹ̀, àní kó mi fún dẹ́mi àtàgbára rẹ̀ sẹ̀ látọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àní kì yóò ṣe ohun kan àbí agbára kan bí ìjọba àbí ìgbìmọ̀ kan ẹni yóò kó jẹ́ tó tún lè dìde ìyọlọ àbí nira fún mi èyíkéyìí tó bá dàn àmúyó bí ọtún wájú rẹ̀, àdìgọ́ mọ̀ ẹ̀jẹ̀ ara rẹ̀, àní yóò sì mọ̀ mọ́ ẹ̀jẹ̀, wọ́n sì mọ̀ kó sì mọ̀ ẹ̀jẹ̀ ara rẹ̀ rún pátá, àní kó wọ́n jí ohun kó wọ́n jí sún gbogbo kòtò tí wọ́n bá gbé àtàwọn tí wọ́n bá ṣe, àní kó wọ́n mọ̀ jẹ́ ohun àgbẹ̀mí, ohun àgbẹ̀bò, àní kó wọ́n jẹ́ ohun tí a mọ̀ wá, àní tẹ́nìkẹ́ni ò sí lè rí wọn mọ̀, àní kó wọ́n jẹ́ ohun tí kò sì mọ́, àní ohun tí wọ́n yọ̀ dànù. Bàbá, àní kó mi fún dẹ́bi máa tẹ̀gbà sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà ní ẹ̀ta pátá ìjẹ́ pé àní ẹnikẹ́ni ò tún ní ẹ̀tọ́ àbí àṣekẹ́ láti sọ pé òun yọ lẹ́nu mọ́. Ìkẹ́kẹ́ tó bá dọ̀wọ́, àní mímú yọ bí ọtí bá dùn yóò mọ̀ mọ̀ ẹ̀jẹ̀ ara ẹ̀ ní àmúyò, àní jíjẹ́ yóò sì mọ̀ jẹ́ ara ní ẹ̀jẹ̀ àní yóò sì mọ̀ jẹ́ àti ẹ̀pá àtẹ̀sígbé àtẹ̀rọ̀ lórí pátá yóò kó bá kún fún ẹ̀mí mímọ́ ńlá kún fún agbára iná mi mímọ́ àti agbára mo bí fa gbé wọ̀ mí lójijì. Iná mi mímọ́ àti agbára mo bí fa gbé wọ̀ mí lójijì. Aṣọ mi di ẹ̀rù láti nínú rẹ̀, àìsọ mi jìnjìn nínú rẹ̀ pátá, aṣọ mi di ẹ̀rù láti nínú rẹ̀ pátá, àìsọ mi jìnjìn nínú rẹ̀ pátá, tí gbogbo agbára tó fi aṣọ mi di ẹ̀rù pátá nínú rẹ̀ ìtí ẹgbẹ́ kì yóò tún so ohunkóhun àti tó lè dúró níwájú àbí tó lójọba àbí dìde àyè láti mọ ṣe ọrùn fún mi níbi kíbi òkun wa. Olú àní gbogbo àti ẹni tó bá dàn wọ́n, àní jíjó orun ọmọ jó orun pátá, àní jíjó orun ọmọ yọ dànù, àní tí wọ́n sì mọ jẹun àti pàtẹ àmúyọ bí ọtún wọ́n sì mọ mú ẹja ara wọn, àti wọ́n sì mọ jẹun àjọ wọn pátá. Èyí òkú kò yẹ bá kún fún ẹ̀mí mọ́, yá kún fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, nínú ìrìnàjò oṣù kẹjọ yìí, àtúbọ̀ tún mi kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, ògo mi, ìgbéga mi, ìran rere ayé mi pátápátá, gbogbo tẹ́ mọ́ ògo àwọn ìran ìṣáájú èyí tó yẹ kí n jogún tí wọ́n ti kú, tí wọ́n rí tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀yà kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún pátá, nítorí pé ara àwọn ogún mi ni, kó sì mọ jílò fún mi láì mú ìnira kankan dání àti wàhálà àti ìpọ́njú kankan dání. Nínú ayọ̀ àtàlàáfíà tẹ̀mí gígùn, ó yá kí n mọ rí wọn lò pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àkọ́tún agbára rẹ àti nẹ́ẹ̀mí mímọ́ mo béèrè fún, ayé rẹ gbé wọ̀ mí lójijì. Bèbí ayé mọ́ bóyá kọ́ mi fún nẹ́ẹ̀mí ọkùnrin fún agbára rẹ.
Àní gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, àṣírí mi, àní ìrọ̀rẹ́ àyè mú pátá gbogbo ní orúkọ Jésù Kristi tẹ mọ́ ògo àwọn ìrìnsẹ̀ kí wọ́n ti wúlò tí wọ́n ti kó ni. Bàbá, àní tó àwọn ògo mi ya gbogbo àní kọ́ bẹ̀ sí dígbà fún pátá lórúkọ Jésù Kristi. Ó yá kọ́ mi fún mẹ́ẹ̀má àtàgbà, ó yá gbogbo àkọ́ bẹ̀ sí dígbà fún pátá lórúkọ Jésù Kristi. Àní iná mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún látòkè látòkè tẹ̀mí mọ́ wa. Ó àní nínú rẹ̀ àjọ oṣù kẹjọ bẹ̀rẹ̀ látàkó àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí dígbà fún pátá, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí dígbà fún ẹ̀ kó ẹyọkọ́lẹ̀, àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí dígbà fún pátá, àní kó sì bọ̀ dílò fún mi nípa agbára àti àṣẹ rẹ nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura àti ìrọ̀rùn ní orúkọ Jésù Kristi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Àní orúkọ Jésù, ayé kún mi fún ẹ̀mí mímọ́. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, ayé gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára ni tó fi kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Àní gbogbo tí ń ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ mi, ìgbéga mi, ṣe mi, àyànmọ́ mi, àṣírí mi, àní tẹ mọ́ ògo àwọn aránṣẹ́ tó yẹ kí wọ́n tún wọlé tó kún ní àní gbogbo àní kó jígbà fún pátá kó sì mọ̀ jí lò fún láì mú ní àkàndá ní nínú ayọ̀ àtàlàfà tẹ̀mí gígùn àti ìtura àti ìrànlọ́wọ́ àti àgbo èké bẹ̀rẹ̀ sí rí wọn lò. Àní ní agbára àtàṣe gbogbo ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí jí òfin láì mú ní àkàndá ní kí gbogbo ògo yẹn kó sì mọ̀ jí. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ńlá kún fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ni Ọlọ́run olùkórè ayọ̀. Ìwọ sì ni Ọlọ́run tó mú ní kórè ayọ̀. Ìwọ ni Ọlọ́run tó mú ní jèrè. A ti fìdí rẹ̀ múlẹ̀ pé bí kò ṣe pé ìwọ Olúwa bá kọ́lé náà, àwọn tó ń kọ́lé wọ́n ń ṣiṣẹ́ lásán ni o. Kò sí ohun náà tí èèyàn lè mọ̀ ṣe Ọlọ́run tí ìwọ Ọlọ́run ọba ti lọ́wọ́ sí, òun tó ń kàn mọ́ da, yóò kàn mọ́ dààmú, ó sì ń dára rẹ̀ láàmú lásán ni. Ìdí ni mo ṣe ké kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá, àní nínú ìrìn àjò oṣù kẹjọ yìí, bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, kí bẹ̀rẹ̀ ní ṣàṣejèrè, ìgbéga ayọ̀ kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní nínú ìrìn àjò oṣù kẹjọ, àní bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, ya ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àti bẹ̀rẹ̀ sí ní kó tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run ni, tí gbogbo tó fi ń jẹ́ èmi, àjẹ́ pé lẹ́yìn rẹ kò tún sí ẹlòmíràn kankan mọ́ ni. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí lójijì. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ètò fọ́pọ̀lọpọ̀ èrè ayọ̀, ìbùkún, ògo, ọlá àti ìgbéga, ìṣògo, ìdálọ́, ìdáláre rẹ, àṣẹ orí gbogbo pátá, àní tí ò lẹ́gbẹ́ tó lójú wọn, ìyá kí n bẹ̀rẹ̀ sí ní kó, nítorí wípé kí ni, àní bí kò ṣe pé wọn náà bá kọ́ lé àwọn tí kọ́kọ́ ń ṣe lásán ni, àní bí kò ṣe pé wọ́n bá ṣọ́ra àwọn olùsọ̀jẹ́ lásán, àní ohunkóhun tí èèyàn bá ṣe tí wọ́n náà bá ti lọ́wọ́ sí, asán àti dààmú lásán àṣẹ ni ohun tó wọ́n mọ̀ ṣe. Bàbá, gbogbo ẹ̀ nínú àjọ oṣù kẹjọ yìí àti gbogbo ọjọ́ ìbí, ó yá, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Agbára àti náà ìmọ̀ ẹ̀yà gbé wọ̀ mí, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Agbára àti náà ìmọ̀ ẹ̀yà gbé wọ̀ mí, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àní gbogbo rẹ̀ àjọ ṣe bàbá tí mi, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ báyìí. Àní gbogbo rẹ̀ àjọ ayé mi yòókù, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Agbára àti náà ìmọ̀ láti mọ kórè ayọ̀, ètò fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àti ìṣòro rẹ̀. Àyíká yẹn tó kún fún ìyá àti ẹ̀rọ rẹ̀, àní orúkọ Jésù, àkùnfà agbára àti náà ìmọ̀ rẹ̀. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe sí náà ní akùnrin àṣẹ tó bẹ́ẹ̀ tí ayé kò ní sí, ìwà kí n bẹ̀rẹ̀ sí ní kó. Tó bẹ́ẹ̀ jẹ́ pé àyíkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àtúnṣe náà ní ọkọ̀ sí, tó bẹ́ẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Débi pé àmọye gbà àwọn ènìyàn náà gbà àti wọ́n mọ̀ jà fún ẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, kún fún agbára rẹ, ọ̀yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Agbára àti òkú mo fẹ́ gbé wọ̀ mí lójijì. Agbára tí ẹ̀mí àti òkú mo fẹ́ gbé wọ̀ mí lójijì, gbogbo agbára tí òkú jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ̀ẹ̀kan péré la gbàdúrà yìí. Fi ìtara gbà á. Tó bá sì rí pé kò wúlò fún ọ, má wòran, má fọwọ́ lẹ́rán, má gbà lé orúkọ ti tèmi. Bó ṣe ń gbà lórúkọ tèmi, mo fi ń dán lójú wípé kí ni, ayé rẹ ó sì mọ nítumọ̀ rere pẹ̀lú. O sì ní mọ̀ dààmú mọ́ nínú ayé rẹ. Ó sì rí pé gbogbo tí ń ṣe ìbànújẹ́ ayé rẹ yẹn yóò pòórá pátápátá. Ayọ̀ rẹ ó sì mọ kún ní ojoojúmọ́ ní ọ̀tun. So, ìtò fi mọ wòran yẹn, yípa àdúrà yìí, ò ní nǹkan tó fẹ́ fi ṣe yẹn. Wò ó, mọ gbà fún èmi, yóò sì dára fún ọ bó ṣe ń ṣe yìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìn àjò oṣù kẹjọ yìí, ayé gbọ́dọ̀ rí ògo rẹ nínú ayé mi yàtọ̀ ju gbogbo àwọn ọdún tí mo ti là kọjá lọ títí tó fi dé oṣù kẹjọ yìí. Ayé gbọ́dọ̀ rí ògo rẹ yàtọ̀ nínú ayé mi sí rere ju gbogbo àwọn ọdún tí mo ti ń lò bọ̀ láti ìwà nínú ìrìnàjò oṣù kẹjọ yìí. Ìdí ni mo ṣe béèrè fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ní ìṣẹ́rọ̀kà ti Jésù Kristi.
Yà gbọ́wọ́ lé mi lórí, ọgbọ́wọ́ ọ̀tún agbára lé mi lórí, asúre fún mi, bùkún ayé mi ní tòótọ́ gẹ́gẹ́ bí a ṣe kọ́. Ọ̀yá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní tàn, nítorí pé o ti fìdí rẹ̀ múlẹ̀ pàṣẹ pé kí n dìde kí n sì mọ́ tẹ́ni tó pé ìmọ́lẹ̀ mi ṣe ògo Ọlọ́run sí lára mi. Yá kí n bẹ̀rẹ̀ sí ní tàn, ògo rẹ̀ mi akọ́ bẹ̀rẹ̀ sí ní búyọ ju àní àwọn ọdún yòókù tí mo ti lọ ká tó fi dijọ́ tuntun nínú ìrìnàjò oṣù kẹjọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní ìwọ nìkan lágbára tó lè ṣe. Àní mo ṣe ké o, ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ dà. Olúwa bá ti bẹ̀rẹ̀ yà gbélé mi lórí. Àní mo béèrè fún ọwọ́ ọ̀tún wa gbára, bàbá ọ̀yà gbélé mi lórí, nítorí pé kìnìún ayé mi nídìí ìyanu àtọwọ́ agbára àti ìrere lórúkọ sọ wá súre sínú ayé mi. Àní nítorí pé bẹ̀rẹ̀ láti inú àjọ oṣù kẹjọ yìí lọ́sẹ̀, àní ayé mi gbọ́dọ̀ gba ìyanu rẹ̀, ó gbọ́dọ̀ kún fún ògo rẹ̀, àní tayọ gbogbo àwọn ọdún yòókù tí wọ́n ti lò bọ̀ lọ, nítorí pé ọ̀rọ̀ rẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀ wípé kìnìún àní kí n jíjẹ́ kí n tàn, nítorí pé ìmọ́lẹ̀ mi dé, ògo Ọlọ́run àyè sì yọ lára mi. Àkókò ní owó tí gbogbo ẹ gbọ́dọ̀ mọ rí ògo rẹ̀ ayé mi nítòótọ́, àní tayọ gbogbo àwọn yòókù lọ. Ìdí mo ṣe ké, àní ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ dà. Àní ní ìṣẹ́lọ́kọ̀ àti Jésù Kristi, ní orúkọ Jésù, ẹ gbé lé mi lórí. Àní ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀ mo béèrè fún ayé, ní orúkọ Jésù, ẹ gbé lé mi lórí. Ọ̀yá, àní ire ayọ̀ ọ̀yá ẹ̀sùn sínú ayé mi látòrí tẹ̀mí bá ẹ̀sùn rẹ̀ ayọ̀ sínú ayé mi. Àní ẹ̀sùn rẹ̀ ayọ̀ sínú ayé mi. Àní bẹ̀rẹ̀ láti àkókò yọ, àní orúkọ Jésù Kristi, àní ìdìde mi akọ́bẹ̀rẹ̀ sí ní kún fún mọ́lẹ̀, àní kọ́bẹ̀rẹ̀ sí ní tán, àní ògo ẹ̀yọ́ lọ́yà kọ́bẹ̀rẹ̀ sí búyọ̀ ní ayé mi jọ àti wá lọ. Àní ògo ẹ̀yọ́ kọ́bẹ̀rẹ̀ sí tán ní ayé kọ́bẹ̀rẹ̀ sí búyọ̀, àní kí gbogbo Jésù bẹ̀rẹ̀ sí rí ẹsẹ̀. Bàbá, àní ọwọ́ ọ̀tún agbára rẹ ni mo béèrè fún yà gbélé mi lórí, asúrò sínú ayé mi. Ọlọ́run asúrò sínú ayé mi sẹ́, ọ̀yà asúrò sínú ayé bẹ̀rẹ̀ láti inú oṣù kẹjọ yìí lọ. Àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí dìde, kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn, àní kọ́ bẹ̀rẹ̀ sí búra fún ògo, àní kọ́ bẹ̀rẹ̀ sí mọ́lẹ̀ kedere, àní kí ògo rẹ kọ́ bẹ̀rẹ̀ sí búra ayé mi gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀. Àní nínú àṣì àṣìṣe Olúwa, àní orúkọ Jésù súrò sínú ayé mi. Ìrere ni mo béèrè fún Ọlọ́run bàbá, gbọ́wọ́ ọ̀tún agbára mi, asúrò sínú ayé mi. Àní ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní tàn sẹ́, ògo rẹ kọ́ bẹ̀rẹ̀ sí ní búra ayé mi, kí gbogbo ọjọ́ bẹ̀rẹ̀ sí rí ògo rẹ ní ayé mi sẹ́. Àní ju gbogbo àwọn orí ògo tí mo ti ń lò bọ́ lọ. Olúwa, àní gbọ́wọ́ ọ̀tún agbára mi, asúrò sínú ayé mi. Ọ̀yà súrò sínú ayé, ọwọ́ ọ̀tún agbára mi, mo béèrè, àní láti súrò sínú agbára, gbọ́wọ́ ọ̀tún agbára mi, ọ̀yà súrò sínú ayé tí gbogbo agbára tó fi jọ nítorí ògo àti ògo àkèésí, nítorí ògo ènìyàn àti ẹnikẹ́ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣeparí rere tó tún ti ṣe ní ayé mi ní ọjọ́ tòní, èyí tó sì ń tẹ̀síwájú láti mọ̀ ṣe pẹ̀lú, fún etí rẹ̀ tí kò wúwo láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ̀ tí kò kúrú láti gbà mí, pàápàá jùlọ fún ọwọ́ ọ̀tún agbára tó ń gbélé mi láti mọ̀ ṣoṣo fún mi ní ọ̀tún, èyí tí ọ̀tún ti ṣe lónìí. Bàbá, gba ọpẹ́ àti ìmí tó pé ẹ̀rí àlókò mi kó àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yín padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe ìwọ, àníwọ̀ nìkan ló ní gbogbo ògo, tó ń gba gbogbo, tó sì ń gba gbogbo, sì tún mọ gba gbogbo lọ. Mo sọ wípé o ṣe fún gbogbo àṣepá àwọn rere ògo mìíràn tó tún ṣe ní ayé mi, fún gbogbo ara rere tuntun mìíràn tó tún ṣe ní ayé mi, fún gbogbo àwọn ilẹ̀kùn gbígbà tó ṣe rere mìíràn tó tún ti ṣe ní ayé mi sẹ́. Àní fún ọwọ́ ọ̀tún wa agbára tó tún ti gbé mi lórí láti súre sínú ayé mi. Àní fún àní sọ́mídàgbà tó tún sọ́mídàgbà láti mọ̀ jẹ́ tó dáṣẹ́ lónìí rẹ. Bàbá, ògo ni forúkọ rẹ. Ìjọ pé ìrìn àjò oṣù kẹjọ wọ́n ti ṣe ní oṣù ayọ̀ sáfà fún mi. Ìjẹ́ pé bàjẹ́rè lọ́pọ̀lọpọ̀, màá sì kórè lọ́pọ̀lọpọ̀, màá sì ṣe nínú ẹ lọ́pọ̀lọpọ̀. Ògo ni forúkọ rẹ. Bàbá, mo dá gbogbo ògo sọ́kà sórí, mo sọ pé àmọ́ gbogbo lọ, ẹ̀yà tó bọ̀ mọ́ gbà yín lọ. Ìdí mo tún ṣe ké Olúwa, agbára àti nẹ́ẹ̀mí mímọ́, àṣẹ àti tóbi rẹ àti ní àánú rẹ, àtúbọ̀ sọ̀kà bó ṣe, àtúbọ̀ jẹ́rìí wálé bó ṣe jẹ́rìí, àtúbọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn. Ọwọ́ ọ̀tún agbára, àtúbọ̀ mọ Nàìjíríà bó ṣe yẹ, àtúbọ̀ bùkún ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ súré fẹ́ nìkọ̀ọ̀kan wa, láti mọ kọ́ ẹnìkọ̀ọ̀kan wa, láti mọ ṣiṣẹ́ nìkọ̀ọ̀kan wa ní èsì ìfẹ́ àti àṣẹ àti ìgbéga rẹ, láti mọ mú nìkan wa ṣe rere nígbà gbogbo. Olúwa, àtúbọ̀ jẹ́rìí agbára sọ́jà síwájú jù ní orúkọ Jésù. Bá sọ agbára àti kẹrẹ tẹ́lẹ̀ mọ́kànlá àti wọn lọ, láti mọ fi tóbi rẹ hàn. Olúwa, ológo ní forúkọ gbọ́ ti ṣe yìí ní forúkọ rẹ títí ayé àwọn èèyàn sì mọ gbórúkọ ayé sì mọ ju yín orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí ẹnì kọ̀ọ̀kan wá wípé a kú oríire títàdúrà ìyìn ọjọ́ mẹ́ta tó bẹ̀rẹ̀ oṣù, èyí jẹ́ pé òní sì jẹ́ ọjọ́ kejì nínú rẹ̀. Ní orúkọ ti Jésù Kristi, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ sì ń bẹ láàyè àti ní ààyè, ọpẹ́ wa, ìyìn wa sí Ọlọ́run yóò jẹ́ ìtẹ́wọ́gbà ẹnì kọ̀ọ̀kan wa pẹ̀lú, á sì tún jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Ẹ̀rí rere ayọ̀ wa yóò wá tó wá mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́, yóò sì mọ búrẹ́kẹ́ sí ní ojoojúmọ́, yóò wá mọ̀ di àkàkà tán nígbà gbogbo, tó bẹ́ẹ̀ débi pé àwọn yóò tún mọ̀ sọ pé wá ní aláṣejù. Ṣé òun nìkan ni Ọlọ́run fẹ́ràn ni? Ṣé òun nìkan ni Ọlọ́run dá ni? Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ ti Jésù Kristi. Ohunkóhun ò sì ní sí láti mú ẹnikẹ́ni wa wálẹ̀ mọ́ àbí láti mú wa padà sẹ́yìn mọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé, ọ̀la ní ọjọ́ kẹta nínú oṣù kẹjọ. So ọjọ́ mẹ́ta ìyìn Tó bẹ̀rẹ̀ oṣù, ọ̀la ni èyí tí ó gbẹ̀yìn fún títí oṣù kẹjọ yìí. A ti yìn nínú ọjọ́ méjì tó parí oṣù. A ti yìn ní ọjọ́ kìíní tó bẹ̀rẹ̀ oṣù. A tún ti yìn nínú ọjọ́ kejì, ọjọ́ kẹta. Jẹ́ ká túbọ̀ múra sí i láti yìn ju àwọn ọjọ́ wọ̀nyí tá a ti yìn lọ. Nítorí pé kí ni, kò sí ohun méjì tọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa ju ìyìn lọ. Wo, ìfẹ́ mọ bó ló ṣe lówó tó, bó ló ṣe nílẹ̀, bó ló ṣe nílé tó, bó ló ṣe ní ọ̀rọ̀ tó, ọ̀rọ̀ tó ní ẹ̀yìn ìfẹ́ mọ bó ló ṣe pọ̀ tó. Gbọ́ mi, tó bá yọ̀ǹda gbogbo ẹ̀ wípé Ọlọ́run mo yọ̀ǹda rẹ̀ fún ọ, kò tó oore tọ́lọ́run ṣe fún ọ. Number one nìyẹn. Number two tí mo máa fẹ́ kó yé ọ ni wípé kí ni, gbogbo nǹkan wọ̀nyí Ọlọ́run nìkan tí yóò fi ṣe, nítorí pé kí ni, òun lẹni tó ní wúrà àti fàdákà àti ọrọ̀ ní gbogbo níkàáwọ́ rẹ̀, òun ní sì fi ń fún ẹni tó ní. So ohun tí mo fẹ́ fàyọ fún ọ ni wípé kí ni, ohun tọ́lọ́run retí lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa jù, òun ni pé ọpẹ́ àtinúwá láti inú ọkàn mímọ́, nínú òtítọ́ àti nínú òdodo. So ẹ jẹ́ ká túbọ̀ fi àyọ̀ àti dúdú yìn Ọlọ́run lógo. Wàá tún wá gbọ́ èkejì. Mo wo ìtọ́ ńlá kọjá, ìṣòro tó ń là kọjá yẹn àti gbogbo tó ń dojúkọ yẹn, gbogbo tí ń ṣẹlẹ̀ sọ yẹn. Gbọ́ mi, ìyẹn ò sọ wípé kí ni, kó bara jẹ́, kó wá rọ̀nà àbáyọ. Ẹkún tó sùn yẹn kọ́ ni yóò sọ pé kó mọ kọ́lọ́run kó ṣàánú rẹ. Ẹ̀bí rẹ̀ ti pé àròyé tó sùn yẹn kọ́ ni yóò sọ pé kọ́lọ́run kó gbàdúrà rẹ, kó yí ìtayé rẹ padà, kó yí ìpè, kó mú ọ kó nínú gbogbo tí ń ṣogun yẹn. Bí kò sí wípé kí ni, ọpẹ́ àtinúwá, ìfẹ́ ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. So ohun gbogbo tọ́lọ́run retí lọ́dọ̀ wa ní gbogbo ọ̀nà, òun náà ni wípé kí ni, ká jẹ́ ẹni tó mọ̀ọ́re ní ipòkípò tá a bá wà, ká jẹ́ ẹni tó mọ̀ọ́re. Ìdí mo máa fẹ́ sọ fún wa wípé mo fẹ́ rán wa létí ọ̀rọ̀ tó sọ wípé ibikíbi yòówù tá a bá wà, ipò yòówù kówù tá a bá wà, ohun kan tí a ní láti máa ṣe náà ni wípé kí ni, ká máa yin Ọlọ́run alààyè ni Olúwa wí. So tó túmọ̀ sí wípé o ní o, o ò ní o, má jẹ́ kí ohunkóhun kan kó dí ọ lọ́wọ́ láti fi Ọlọ́run lógo. Má gba Sátánì, ènìyàn àti àwọn ìjọba òkùnkùn kan láàyè láti dí ọ lọ́wọ́ láti lè yin Ọlọ́run lógo. Ọ̀la, ẹ jẹ́ ká tún máa láti yin Ọlọ́run lógo ju àwọn ọjọ́ òkúta tí yín lọ. Bá a ṣe ń palẹ̀mọ́ fún àti yìn lọ́jọ́ ọjọ́ kẹta yẹn ní orúkọ Jésù Kristi. Mẹ́ta tí ń ṣe àṣepé yẹn ní orúkọ Jésù Kristi yóò ṣe àṣepé nínú ayé wa. Èrè ayọ̀ wa yóò tún wá búrẹ́kẹ́ ju bá ti búrẹ́kẹ́ lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró dè ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, apanupọ̀ àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá, a sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn títí ayé la ó mọ yìn ọ́, la ó mọ gbórúkọ rẹ ga, la ó mọ fògo forúkọ rẹ fún dídára rẹ àti títóbi rẹ nínú ayé wa. Èyí tí wọ́n sì tún jẹ́rìí agbára, tó sì mọ jẹ́rìí agbára síwájú àti síwájú fún ìrìn àjò oṣù kẹjọ tó ti yà sí mọ́, tó ṣe lóṣù bùkún, oṣù gbéga, oṣù lógo fún wa. Èyí jẹ́ pé gbogbo rere ayọ̀ ó ti bẹ̀rẹ̀ nínú ayé wa, ìgbà ọ̀tun rere ó ti bẹ̀rẹ̀ nínú ayé ẹnìkan tó mọ̀ ẹ́ kúrò mọ́. Ògo, ògo, ògo yẹn láti forúkọ rẹ. Gbogbo gbà á mọ̀ júbà láti mọ orúkọ ògo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Baba, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wá láyọ̀, ó ṣàṣepẹ́ nínú ayé wa. Ìrìn àjò ayé wa ó túbọ̀ sí pọ̀ sí ní ògo, ní ọlá àti ní ẹwà, ní orere. Ẹnikẹ́ni ò tún sí mọ́ láti dá wálẹ̀ mọ́. Ayé wa kò tún mọ tí ń jẹ́ ìjákulẹ̀ àti kòrò máa tòṣì àti ìṣẹ́ mọ́, bí kò sí pé ìgbéga ọ̀tun rere ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Ìjọba ọ̀run a ó sì fi ṣèrè jẹ. Gbogbo ògo àti yóò túbọ̀ bó jẹ́ tán bó jẹ́ tọlọ́run lọ. Ìtura ọ̀run yóò túbọ̀ bó jẹ́ tiwa bó jẹ́ tiwa lọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ògo sì jẹ́ tọ́lọ́run pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́.